Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to share our videos, like our videos, subscribe to our channels, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogative comments. Thanks for watching. So we'll see you in our next videos. Stay blessed. We love you. Bye.
Tá a bá ń sọ nípa àìsàn, oríṣiríṣi náà ni ohun tá a bá ń gbọ́. So láìpẹ́ yìí ni gbajúgbajà olórin Fuji tó jẹ́ hip hop artist, Abdulazeez Adesina, tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, tó ṣaláìsí. Oríṣiríṣi nǹkan náà ni àwọn èèyàn ti sọ, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ jáde. Ohun tó sọ ni pé wọ́n ní ọmọ yẹn, wọ́n ní ògún òru ló ń dà á láàmú. Bàbá, kí ló ń jẹ́ ògún òru? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àìsàn ni àbí àrùn?
Ẹ ṣe. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ará ilé ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, èmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin òrìjínà tí mò ń gbé ní ìlú Ìyẹ̀sí Ọ̀tà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Ṣé ẹ rí béèrè tẹ́ béèrè yẹn? Àwọn kan ń pè ní òkú òru. Àwọn kan ń pè ní òkú òru. Àwọn kan ń pè ní ògún òru. Ohun tí wọ́n fi ń pè ní òkú òru ni wípé òyìnbó ń pè ní nocturnal or sleep epilepsy. Òru ló máa ń dáyàn láàmú.
Tó bá múyàn ṣọ́nà àbáyọ tiẹ̀ wà ṣá, ṣé wọ́n lè ṣé èèyàn lè kólà kókó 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 kóríkó yọ ń bẹ̀?
Ẹ ṣe. Wọ́n ní wéèrè la fi máa ń wo wèrè.
Táyé Currency sọ bẹ́ẹ̀.
Ẹ máa ẹ Ṣé ẹ mẹ́ranko kan?
Mo Táyé Currency sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mẹ́ranko kan tí wọ́n ń pè ní aláǹgbá?
Bẹ́ẹ̀ ni.
Bóò ló ṣe máa ń sorí?
Ìmọ̀ mírí báyìí ni, ìmọ̀ mírí ni.
Ẹ máa ń mirí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ bó ṣe ń mirí òun? Bólógùn òru ṣe ń mirí nù, bólógùn òru ṣe máa ń mirí nù náà fi wá ní wéèrè la fi ń wo wèrè. Aláǹgbá náà ni wọ́n tó ń lò gbà míì tá a tún fi tọ́jú ẹni bá ní wárápá tàbí ẹni tó bá ní ògùn òru. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá dọ́dọ̀ òní mímọ́. Ẹ̀rí aláǹgbá wọn, ẹ gbọ́, ṣé kí n sọ fún yín ni?
Bàbá wíyà yóò ṣàǹfààní àwọn tó ń wò wá.
Ah, yóò ṣàǹfààní fún wọn, wọ́n fẹ́ jọ láyé nìyẹn o.
Ọlọ́ọ̀lọ́ọ̀ ni sà.
Èyí táwọn kan gba owó rẹpẹtẹ sí ni mo fẹ́ sọ yìí.
Ọlọ́ọ̀lọ́ọ̀ ni.
Sẹ́rí aláǹgbá yẹn tí sẹ́rí tí wọ́n bá pa á, bá gbìyànjú tó bá lo iṣẹ́ yìí, yóò dúpẹ́ f'Olódùmarè. Tẹlifóònù nọ́mbà mi lẹ́ẹ̀kan sí:
Ó yá, ó yá.
08054749455. Bàbá olóyin bus stop ní Yèsí Ọ̀tà ni mo wà.